Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
I've informed the president of my intention, but I've not informed the Nigerians yet. I'm still consulting. And I have no problem consulting, and I've not set a parameter of limitation to the extent of how many people will I consult. You will soon hear all you want to hear is a categorical declaration. You've gotten that truth from me that I've informed the Mr. President of my ambition. And you don't expect more answers than that.
Yeah, good day, everybody all over the world. We are going to discuss something today about the 2023 general election and its running approach. Everybody is talking about it. And the main man that everybody really wants to hear his voice, as he has said something yesterday. He said something yesterday, and everybody started trying to bring out their own opinion, which I'm going to share with you guys today. Máa fẹ́ kí gbogbo wa understand wípé all the media house tí wọ́n interview Bọ́lá Ahmed Tinubu lánàá, ó ti sọ mind ẹ̀. And to me, I don't want anybody to judge him. He's a human being, and he has many rights to contest for this election. But the reason why I'm saying this is a lot of people started criticizing him, like Bode George, saying that he's joking or something. Bola Tinubu is not a saint. I personally, I don't want Bola Tinubu to contest for president because of his health challenge. Me personally. But ká wá máa bára wa jẹ́, ṣe rí ìgbà wo la fẹ́ nílé yìí fẹ́ stop ní ilẹ̀ Yorùbá? Because to me, I believe in one thing. We have to understand ourselves in this country, especially in Yoruba land. And we can't continue like this, or else we cannot move to anywhere. Hausa máa support ara wọn. Mi sọ ti Yíbò, Hausa kò sí tó bá ti lè fẹ́ nìkan lẹ̀ gẹ́gẹ́ bí olórí, they will support the person. Now, èmi gẹ́gẹ́ bí ẹnìkan, my own opinion lèmi sọ. I'm not saying general opinion. My own opinion, I don't want Tinubu to contest for the president. But tí Tinubu bá bọ́ta tó bá sọ pé òun fẹ́ contest, tí n bá wá gbé yẹ̀wò pẹ̀lú àwọn candidate tó wà nílẹ̀, if it's the one I'm going to choose, I don't have choice. So now, Bode George náà, mi ò blame ẹ̀, opinion ti tiẹ̀ ló sọ. It's not everybody opinion. So now, my own point is this: why are we now murmuring about it? Because a lot of people, hey, ó lè ní kinní kan ní gbádá ní kodo ní. Why all this? This man, ohun tèmi sọ ni pé ẹ má jẹ́ kó jẹ́ wípé àwa ọmọ Yorùbá la máa bà lórúkọ jẹ́. Kò sí anybody tó ò ní àléébù tiẹ̀ lára. Gbogbo àwọn tó ń sọ̀rọ̀ yìí, tó ń pariwo yìí, tí ẹ bá lọ ṣe kúlẹ̀kúlẹ̀, you will find so many things tó máa wà irritating, and they will keep criticizing someone as if they are saints. Now, ẹ jẹ́ ká àwa ọmọ Yorùbá ká ronú sí i. No matter how it is, miracle àfi miracle ló máa kù tí ordinary person bá jáde tó bá contest fún Nigeria president tó bá wọlé. Tá bá wo article kan tí Délé Momodu kọ, I think it was on Saturday, talking about the owner of Nigeria.
Ṣé mọ̀ wípé everybody mọ̀ wípé àwọn kan wà tó jẹ́ pé àwọn ni wọ́n ní country, àwọn ló ń dictate ẹni tó máa di president, àwọn ló ń dictate èèyàn tó máa wà, tó máa di president country yìí. And they mention their name. Dele Momodu mentioned their name on Arise Television and on that article. So now, tá bá wá wò ó, ohun tèmi sọ fún wa ọmọ Yorùbá ni wípé ẹ má jẹ́ ká tarnish image ara wa. Let's criticize ourselves, but don't let us tarnish our image. Let's prepare for war. Let's prepare for the worst. Because tá bá gbọ́ kòkòjò, tá domi agbájánu, ó máa affect wa. That is what I'm preaching. I'm not saying Bola Ahmed Tinubu is good. I'm not saying he's saint. Ní Nàìjíríà tá wà yìí, everybody, including me and including you, we are all the same thing. A kò yàtọ̀ síra wa díẹ̀díẹ̀ ni. Everybody need láti survive. But ó kò jẹ́ pé àwọn category àwọn Tinubu yìí, bóyá wọ́n lójú kòkòrò ni o, I don't understand. Because to me they are insatiable. Nǹkan ò tẹ́ wọn lọ́rùn. For how long, for how many years lọ́tí ẹ̀ fẹ́ fi ṣe nǹkan ẹyọ kan báyìí pé ok, ẹ jẹ́ ká build infrastructure kan kó exist tí kò ní fún wa ní problem? Inflation, everything ó kàn high lọ, and nothing in this country that will go up and cannot come down. Kò tí ì ṣẹlẹ̀ rí, and the only time tó ṣẹlẹ̀ náà ní ti ayé Yar'Adua, tí Yar'Adua dá epo, owó epo padà wá sílẹ̀. Láti ìgbà yẹn mi tí ì rí history yẹn rí. And what we are now hearing now is, okay, maybe President Muhammadu Buhari want to bring Jonathan in to finish his tenure so that the power can go back to North. Is that what we want? Is that what we want? In my entire life, mi ò tí ì rí ibi tí Nàìjíríà ti pín báyìí rí. We don't love each other again. So now, tí èèyàn kan bá wá wà tó fẹ́ máa bà ẹnìkan lórúkọ jẹ́, sọ nǹkan tó ṣe, ta ló wà láyé tó kì í ṣẹ̀? Tọ́mọ àti bàbá bá ṣẹra wọn, bàbá máa pe ọmọ yẹn, á pè é pé, "Ah, ọ̀gbẹ́ni wa, nǹkan tó ṣe fún mi yìí mi ò like ẹ̀." Ó lè nà, ó lè bínú sí, ó lè ní kọ́lọ́pàá wá gbé. Ẹ máa gbọ́ wọn tí mo sọ yìí o, kọ́ lọ tì mọ́lé. Ó lè wá dé ojú kò bí ajọ́ kejì kó wá ronú pé, "Ah, ọmọ mi lẹ́ni." Á lọ bá padà, wọ́n á gbé lẹ̀. Ó lè jẹ́ pé òru ló máa wá jí tó máa tún bá sọ̀rọ̀ láti mú gẹ́gẹ́ bí ọmọ ẹ̀. Díẹ̀díẹ̀ bá máa ṣe ṣe nìyẹn tá máa fi get it right. Mi ò sọ pé àwọn leader ta nísìnyí de wọn ò dá, but tèmi bá jáde nísìnyí àbí tí wọ́n bá jáde pé fẹ́ contest for any fún nǹkan kan sìn, who is going to vote for you? Everybody is trying their possible best to do it, but wọn ò ní rìn débi kan, they will be tired. Where's the money? How many tó yẹ pé wọn ò lẹ́ anybody tó máa kọ̀ jáde from nowhere and win the election? How many percent wá ní? These people, they are something else. So what I'm saying is, ẹ má jẹ́ ká tarnish àwọn tá a mọ̀ pé a ní láti survive nílẹ̀ Yorùbá, torí we don't know what these people are planning. Ẹ mọ̀ kan tí Yíbò ń plan, ẹ mọ̀ kan tí Haúsá ń plan. Èyí tó wá jẹ́ tiwa, àwa máa wá dá síta, abẹ́rẹ́ sí sọ̀rọ̀ máa ṣàǹfààní sí wọn lára. We can't continue like that. Let us try our possible best. Okay, Tinubu, nǹkan tó ṣe báyìí, òun ṣe léyìí kò dáa, òun ṣe tọ̀hún kò dáa, ẹ jẹ́ kẹ́nu everybody kẹ́nu bò ó. Bọ̀ kò ń ṣe ká wá sọ wípé, ah, kò sẹ́ni tó fẹ́ lọ, a máa bàjẹ́ ní, a máa dàrú ní, a máa ṣe gbára, a máa ṣe kòdó ní. We can't do that. That's what I'm saying. Tá bá báyọ̀ wí, tá bàjà, tá jalè, tá jalè kanná, tá gélé yìí jẹ, àti padà pé mọ́ra náà ní gẹ́gẹ́ bí ọmọ. But my own If Tinubu said, "Ah, I'm not going, but nílẹ̀ Yorùbá yìí, I want to support one person," wàláì, that is my own opinion pé, ah, Tinubu lọ jókòó. But this man is saying that he want to go. He said he want to go. Nílẹ̀ Yorùbá yìí sìn, the rumour everybody ń gbọ́, Fáyẹmí òun náà ń gbáradì, vice president òun náà ń gbáradì. That is my favourite candidate, the vice president of this country. That is my favourite candidate, the vice president of this country, because I love his idea. Mo jẹ́ mọ̀ wípé a máa move forward tá a bá vote fún vice president Yẹmí Ọ̀ṣínbàjò, because he has all the capacity. Wọ́n lè fi o kòrí kò sọgbọ́n máa fi, because àwọn tó gbé country dání, bóyá èṣù ni wọ́n ní, Ọlọ́run ló mọ̀, but Ọlọ́run á tiẹ̀ bá wa ṣe ká survive díẹ̀, because ní administration ti Buhari, wọ́n sideline man yẹn ni láti wà tó ti ń take àwọn action tó jẹ́ kó take the necessary action. But anybody that want to do good things in this country, wọ́n máa sideline yẹn ni, and we can't continue like that. But now, with all these people táwa ní, èmi ní favourite candidate mi, ìwọ ní favourite candidate ẹ, kò ń ṣe Tinubu o, but Yorùbá ní, and all of them, they are in APC. And now, if tí ó bá jẹ́ wípé àwọn gbogbo wọn wá vote ní primary election, wọ́n wá pàpà sọ wípé okay, Bọ́lá Ahmed Tinubu ló filẹ̀ as candidate, what are you going to do? Ṣé mo máa fi ọmọ tèmi lẹ̀, màá lọ fún tí mo mọ̀ pé ó wà capable, but mo kàn mọ̀ pé because of the health challenge àti àwọn nǹkan kan tí mo mọ̀ pé kò da tí mo like about, màá wá filẹ̀, màá lọ vote fún Àtìkù ni àmà lọ vote fún Kwankwaso? It's not possible, because mo believe pé Tinubu ìwà òkè jọ̀wọ́n tí wọ́n mention yẹn lọ lójú ti tèmi. I'm not saying about you, this is my own opinion. Tí wọ́n bá fi Tinubu lẹ́sìn, tó fi Yẹmí Ọ̀ṣínbàjò lẹ̀ àbí Fáyẹmí, Yẹmí Ọ̀ṣínbàjò ni máa mú. I love Fáyẹmí too, but because of pé Yẹmí Ọ̀ṣínbàjò ti wà nínú bẹ̀yẹn, ó ti understand system yẹn, ó ti understand àyíníkà àyínípadà wọn, then I can go for Yẹmí Ọ̀ṣínbàjò because I believe in him. Wọ́n sideline ẹ̀ ni, because a lot of people náà wọn tó agitate for Yorùbá nation, I didn't blame them. Everybody is tired. Ó ti sú everybody, because we can't continue like this. For how long? Mi ò fẹ́ mention àwọn tí Délé Momodu mention ni. Ṣé kò kí ń sú yín ni? What do you want? Why are you frustrating us in this country? Because of what? Power. Are you not tired? Kí lè ń derive nínú pleasure pé nínú kan pé kí kọ́ ọmọ Nàìjíríà máa jìyà? Ṣé pleasure ni fún yín ni? Without you, somebody cannot become president. Why? What is going on? So my own is, let us try to understand ourselves. Ẹ má jẹ́ ká bà ẹnìkan jẹ́, ẹ má jẹ́ ká bà tiwa lórúkọ jẹ́, ẹ má bà wá, ẹ má bà àwọn ọmọ Yorùbá tí wọ́n ń lọ yìí, ẹ má bà wọn lórúkọ jẹ́. Yẹmí Ọ̀ṣínbàjò is going, Bola Ahmed Tinubu is going, either we like it or not. But everybody ló ná candidate. Èmi ṣáà announce candidate tèmi sìn pé Yẹmí Ọ̀ṣínbàjò candidate. Ṣé tó bá wọlé, fine, but nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí sì, tí kò bá wọlé, tó yẹ pé Bọ́lá Ahmed Tinubu ló fà sílẹ̀, kò síbi tí mo fẹ́ lọ. Tí máa sọ wípé ẹ̀mí náà fẹ́ jìjàgbara, mo fẹ́ ṣe kíníkan kíníkan, mo fẹ́ bọ́ta, mo fẹ́ ṣe gbogbo ẹ̀, wọ́n á frustrate life èèyàn, wọ́n á frustrate life àwọn èèyàn. Ọlọ́run ló mọ ibi tó ti kúrú agbára yẹn, and we can't continue like this. Tí a bá ti get it right, ah, a máa ní problem ní country. So ẹ tẹ bá wo speech tí Bọ́lá Ahmed Tinubu sọ nípa ó fẹ́ contest àbí kò contest, ó ti inform president pé òun contest, ó ti declare. Either pé ó ń sọ wípé, "Okay, I have not discussed with the Nigerians," forget about that.
He has discussed it with the president of this country, and they are in the same party, so he's ready to go. So ó ti declare intention already pé òun lọ. So now tó ti declare sìn, what do you want us to do? So tó bá wá fún ticket, tó bá jẹ́ ní fún ticket, èmi gan ò pray kan fún ticket. Ọ̀ṣínbàjò lèmi ń gbàdúrà. That is my own, I will not hide it. But tó bá jẹ́ pé òun náà ní lọ́padà fún ticket yẹn, I won't go anywhere, because he works for it, he suffered for it. Ẹ má jẹ́ ká tanra wa. Kò sẹ́ni tó máa ṣiṣẹ́ láti bẹ̀rẹ̀ tó máa sọ pé òun fẹ́ padà jẹ́, òun ò ní padà rí jẹ́. Tí ẹnìkan bá ń sọ wípé ok, bó ṣe give speech yẹn sìn, ẹ̀hún ti bá Buhari sọ̀rọ̀, Buhari ti give òun pé ok, no problem, kò ní kóun ṣe, kò ní kóun má ṣe, everybody ló ní intention. So ẹ wò ó, kẹ eléyìí sọ̀rọ̀ pé bóyá pé ẹ Tinubu èèyàn burúkú ṣẹ́rí, kò sí èèyàn tó ń ṣe èèyàn burúkú nu wa, a kò yàtọ̀ síra wa ni. Bí ṣe wà yín sìn, mo lè má pa tìyàn, mo lè má ba tìyàn jẹ́ rí, kí má gbáyàn létí rí, kí má ṣe nǹkan rí, kókò jẹ́ wípé mo ò fún ẹni yẹn ní nǹkan tó yẹ kí n fún torí pé ó ṣẹ̀ mí, wọ́n lè count mi sí èèyàn burúkú. Ó ní category ni. So what I'm saying is, ẹ má jẹ́ ká tarnish reputation ara wa, tàwa tá jẹ́ ọmọ Yorùbá. Please, it has happened àti bára wa ńlẹ̀ Yorùbá, àti bára wa ńlẹ̀ Yorùbá. We just need to calm down. That is just it. So I will say more than that. Thank you very much. My name is Lekuti Oyeyemi. Goodbye.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.